Jésù yìí sí mi ò ga, ìjìnlẹ̀ ìfẹ́ yìí máa ga ò pọ̀. Ẹni tó fira rẹ̀ ṣètùtù ó ga, kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Ìfẹ́ Jésù yìí sí mi ò ga, ìjìnlẹ̀ ìfẹ́ yìí máa ga ò pọ̀. Ẹni tó fira rẹ̀ ṣètùtù ó ga, kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Ológo ńlá bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó wọnú ẹ̀dá ọwọ́ rẹ̀ bí ènìyàn. Àtúnbí sí ibùjẹran ò bí ẹranko, kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Ológo ńlá bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó wọnú ẹ̀dá ọwọ́ rẹ̀ bí ènìyàn. Àtúnbí sí ibùjẹran ò bí ẹranko, kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Ìfẹ́ Jésù yìí sí mi ò ga, ìjìnlẹ̀ ìfẹ́ yìí máa ga ò pọ̀. Ẹni tó fira rẹ̀ ṣètùtù ó ga, kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Oore Olúwa ṣe fún mi yìí ga, láti inú oyún wá títí dòní o. Ó fún mi lórúkọ, ó pè mí lọ́mọba, kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Oore Olúwa ṣe fún mi yìí ga, láti inú oyún wá títí dòní o. Ó fún mi lórúkọ, ó pè mí lọ́mọba, kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Ìfẹ́ Jésù yìí sí mi ò ga, ìjìnlẹ̀ ìfẹ́ yìí máa ga ò pọ̀. Ẹni tó fira rẹ̀ ṣètùtù ó ga, kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Who is like unto thee? No one, no one. Alágbára ńlá bàbá mi, no one, no one. Kìnìún ẹ̀yà Júdà, no one, no one. Who is like unto thee? No one, no one. Alágbára ńlá bàbá mi, no one, no one. Kìnìún ẹ̀yà Júdà, no one, no. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Ìfẹ́ Jésù yìí sí mi ò ga, ìjìnlẹ̀ ìfẹ́ yìí máa ga ò pọ̀. Ẹni tó fira rẹ̀ ṣètùtù ó ga, kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀ o. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀ o. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Iṣẹ́ agbára tó ṣe láyé mi pọ̀ o. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. He gave up his life for me, now I'm free. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Ó fi ara rẹ̀ sílẹ̀, ó jìyà tó rí mi o. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà o. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Mo dòmìnira nínú Jésù, mo yege o. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀. Kàyéfì lè yí ìfẹ́ yìí pọ̀.
Bẹ́ẹ̀ni, tá a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ní ọjà re. Àfàìdúpẹ́ oore àná kò lè jẹ́ ní oró mìíràn gbà rárá. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá mímọ́ tó ní kí a wà títí dọjọ́ òní, bàbá rere tí ń gbébi gíga. Ìyanu tó ṣe láyé mi ò kéré, aṣoore kiri Elédùmarè ọba. Ìwọ ló ní kí bẹbẹ ó máa bẹ, bó bá sì tún wọ̀ wá ní kí bẹbẹ ó dúró. Gbogbo iṣẹ́ ìyanu tó ṣe nínú Bíbélì pátápátá, nítorí tí àánú rẹ pọ̀ ni. Ìgbà tó fi ọgbọ́n dá ọ̀run àtayé lọ́jọ́ sí ń kọ́, ńṣe ló tún dá ìmọ́lẹ̀ ńlá sí i, tó ní kí òòrùn máa jọba ọ̀sán, kí òṣùpá ó máa ṣe tòru. Ìkọlù àwọn ọmọ Íjíbítì lára àwọn àkọ́bí wọn ń kọ́, tòótọ́ ni, òótọ́ lọ̀rọ̀ rẹ. Gbogbo ohun tó sọ pátápátá true ni, kò sí láì mẹ́. Ìwọ kan náà ló padà wálé ayé tó fi gbogbo ayé rẹ ṣe ìyanu. Ìgbà tó yá, o tún fira rẹ lélẹ̀ fún ọmọ adarí oorun. Wọ́n lù ọ́, wọ́n tutọ́ sí ọ lára pẹ̀lú adé ẹ̀gún lórí, o tún gbé àgbélébùú rìn. O fẹ̀mí rẹ lélẹ̀ pátápátá, o wí pé ó parí, ó kú, o tún jí lọ́jọ́ kẹta. Ẹ gbọ́, ta la kó arapa níwájú akúyanyan? Ta ló jẹ́ fìmọ̀dákú ṣeré? Ogun èṣù dà níwájú Jésù tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, tó gba ìsà òkú kúrò, tó gba ọgbára lọ́wọ́ rẹ̀? Arúgbó ńlá, ọ̀gá amúni àwọn tí ń múni, adájọ́ àgbà àwọn tí ń dájọ́, olórúkọ rẹpẹtẹ, ọba ẹlẹ́rù nìyìn, gíga gíga nínú ọlá ńlá, ọba alágbára ńlá tí ń fọwọ́ agbára gbàgbára lọ́wọ́ alágbára, tí ń fagbára ní aláìlágbára lágbára. Mo dúpẹ́, mo yìn ọ́, èmi ọmọ ọba dọ̀bálẹ̀, mo wí pé kábíyèsí o.
Kàyéfì lèyí ìfẹ́ yìí pọ̀. Kàyéfì lèyí ìfẹ́ yìí pọ̀.